إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. الحمد لله الذي رغبنا إلى محاسن الأخلاق وقال: ونفس وما سواها فألهمها فجورها وتقواها قد أفلح من زكاها وقد خاب من دساها. نحمده سبحانه وتعالى ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وعزيمنا ومرشدنا وقدوتنا إمام المحسنين محمد بن عبد الله عبده ورسوله سيد الثقلين. اللهم صل وسلم وبارك وارحم وترحم على هذا النبي الكريم المبعوث ليتمم مكارم الأخلاق، وعلى آله وأصحابه والتابعين لسنته وآثاره إلى يوم ينفع المحسنين محاسنهم. أما بعد، فيا إخوة الإيمان، فيا أيها المستمعون الكرام في كل مكان، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba tí ó tún sọ èmi àti ẹ títí fi di àyájọ́ tèní. Ọ̀pọ̀lọpọ̀ òjò ló ti rọ̀ nílẹ̀ ti fà á mu. Omilẹ́gbẹ́ èèyàn ni wọ́n ti bọ́ síwájú Ọlọ́run. Kìí ṣe tàìmọ́ ṣe wọn, àsìkò wọn ló tó. Bí tèmi àti ẹni ó ti tó ń jọ́ kan. Adúpẹ́ fún ọba yìí, òun ló ṣe èmi àti ẹ kù. Kí n tó jáde ńlé nísìnyí ní ń di mímọ̀ fún mi pé bàbá wa Alhaji àgbà òní ní ń pé ọdún 18 tí wọ́n jáde láyé, rahimahumullahu rahmatan wasi'a. Ní ìtó jẹ́ pé bàbá fi jú inú wò ó, bàbá wa Sheikh Adam tí wọ́n ti tún jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ omilẹ́gbẹ́ àwọn àfáà wa tí wọ́n ti bọ́ síwájú Ọlọ́run, bàbá wa Muhibbuddin Yusuf, bàbá wa Shitu Thani, àtàwọn bẹ́ẹ̀ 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 bí bàbá wa Sheikh Murtada nílùú Ìbàdàn, àti àwọn àfẹ́ẹ̀sìn tí wọ́n jẹ́ ní ire tí wọ́n ti ṣáájú. Gbogbo àwọn tá a dákọ̀ yìí àtàwọn tá a rántí dákọ̀ nù wọn, ìkẹ́ Ọlọ́run tó bù háyà, Ọlọ́run mọ́sàbá fi rántí wọn bá ṣe fún wọn. Ìyọ́nú ọwọ́ Ọlọ́run jẹ́ ọmọ bẹ pẹ̀lú wọn. Gbogbo àwọn tí wọ́n wá kù lérí ilẹ̀ tí wọ́n ṣẹ́kù bẹ́mi náà ti ṣẹ́kù yìí nínú àwọn ààyè àwọn àfáà wa yìí, Ọlọ́run má fàyè ni wọ́n la, kó dúró tì wọ́n, àánú Ọlọ́run jẹ́ ọmọ bẹ pẹ̀lú wọn. Atọrọ fún ojúlẹ́sẹ̀ yìí pé Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ láéláé. Gbogbo àwọn òṣìṣẹ́ ibẹ̀ Ọlọ́run jẹ́ wọ́n máa bẹ dáadáa. Gbogbo àwọn tí wọ́n jẹ́ àfáà wa, tí wọ́n jẹ́ olùmójútó ètò, tí wọ́n ń darí rẹ̀, Ọlọ́run má ti jẹ́ wọn fi ilẹ̀ sasọ búra báyìí. Ọlọ́run jẹ́ á rí àlàáfíà wọn lò pẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n ti wò ó lègùn tó, má jẹ́ kí àlàáfíà wọn ṣáájú wọn lọ síwájú Ọlọ́run, àti irú wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Láì gbàgbé láti tọrọ fún gbogbo àwọn tí wọ́n ń náwó àìmọye owó lérí kí ètò yìí ó lè máa tẹ̀síwájú kó má bàa kú. Ọlọ́run má jẹ́ wọn ó kú láéláé. Ọ̀nà ìgbàríṣe wọn Ọlọ́run má jẹ́ ó dí.
Gbogbo àwọn irinṣẹ́ tá ń lò yìí, Ọlọ́run mọ̀jà àlùbáwó bá a. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń wò wá ń lé àtẹni tí ń gbọ́ wa, gbogbo wa náà la ṣàdúrà fún o. Àánú Ọlọ́run, Ọlọ́run jẹ́ ó máa bẹ pẹ̀lú wa. Àdúró tí Ọlọ́run jẹ́ ó máa bẹ pẹ̀lú wa. Ìṣọ́ Ọlọ́run téèyàn fi mérí bọ́, téèyàn fi jìyà níwájú Ọlọ́run, Ọlọ́run jẹ́ ó máa wà pẹ̀lú wa. Ọlá la hawla wala quwwata illa billahil aliyyil azim. Láì ní dènà pẹ́nu. Àlékún kí àlékún gẹ̀, Ọlọ́run jẹ́ ó máa bá Ànábì wa Muhammad. Ànábì yìí ó ní ọ̀gá gbogbo àwọn ẹni ire tí wọ́n ṣe dáadáa lérí ilẹ̀. Inú ànábì náà dùn jọ́ kan, ó ní àdábàní rọ́bì fa ahsana ta'dibi. Ó ní mo mọ̀ dúpẹ́ fọba tó kọ́ mi lẹ́kọ̀ọ́, tó rè mí ẹ̀kọ́ tó yè kooro, béèyàn ṣe gbáyé rọrùn téèyàn fi fẹnu kọ. Ọlọ́run kọ́ mi lẹ́kọ̀ọ́ náà. Bàbá wa ní Al-Qur'an, ntọ́lọ́n lè fi ròyìn ànábì pọ̀. Ànábì nímọ̀, bẹ́ẹ̀ la ànábì ní àwọn nǹkan míì láwọn àwà láwọn àwà láwọn àwà. Àmọ́ ńgbà tọ́lọ́run fẹ́ ròyìn ànábì, Ọlọ́run ò fi ìmọ̀ ròyìn ànábì, kò fi bíbí ire, kò fi ròyìn ànábì. Ọlọ́run ní wa innaka la ala khuluqin azim. Ìrẹ́ ànábì wọ́ lọ níwájú. Látara ìwà tá ànábì níyìí tí fi ń jẹ́ ọ̀gá ṣáájú ayé àtàlùkìyámà náà nù ni, tí sì fi ń jẹ́ ọ̀gá gbogbo àwọn ẹni tí í ṣe dáadáa lérí ilẹ̀. Àlékún kẹ́ Ọlọ́run, àlékún gẹ̀ Ọlọ́run, Ọlọ́run jẹ́ ọmọ bá Ànábì wa Muhammad. Ìka yìí kó tàtàkò dọ́dọ̀ àwọn aráalé rẹ̀, àwọn sàhábà rẹ̀, àti gbogbo àwọn ìyàwó, àti gbogbo àwọn tí wọ́n dó ti ànábì tí wọ́n ràn án lọ́wọ́ lérí iṣẹ́ tó gbé lọ́wọ́ díjọ́ gbéǹde alikiyama, díjọ́ tó jẹ́ pé gbogbo àwọn ẹni rere, àwọn tí wọ́n bá ṣọ́ ahọ́n wọn, àwọn ni wọ́n mérí bá nínú ìyà Ọlọ́run. Ọlọ́run mọ́sá kàwá náà kúnnú wọn. Allahumma amin, Allahumma amin, Allahumma amin. Naam, ibi afẹ́yà láyàjọ́ tòní, omi pọ̀ lámù, a sì fi ká fi ẹ̀sọ̀ mú ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, torí pé gbogbo ń tá a bá fagbára mú líle ní mọ́ lé kókókó. A gbé níbi tọ́lọ́run ọba ti gbé Al-Qur'an, ọ̀rọ̀ Ọlọ́run ni, òun náà sì ni ìtọ́sọ́nà wa. Àwa máa sábà ṣàlàyé pé gbogbo ọ̀rọ̀ tá a dénú Kùránì tá a rí, tá a sì tún dénú hadith tá a rí, ọlọ́mọdé amẹ́nu débẹ̀. Àdúrà pàtàkì ni fún gbogbo ẹni tó fẹ́ máa jíṣẹ́, torí pé anutiku zainun wasukutu salamatun fa idha nataqta fala takun mikisara. Ìtumọ̀ gbólóhùn yìí òun náà ni pé ká sọ̀rọ̀ bí tí máa kó iyì tí kó ẹ̀ṣọ́ báyàn, bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ sísọ léwu púpọ̀. Kẹ́yìn ó dákẹ́ kó má wí nǹkan kan, a máa pé ẹ̀dá ń gbà míì, ìsì máa méríire wá fún yàn ju pé ẹ̀gbọ́n tó wí lọ. Bí wọ́n bá gbá ẹlòmíì létí, tẹ́nìkan fẹ́ wá gbìjà rẹ̀ tó wá jáde pé ah, kí ló ṣe tó fi gbá létí? Tí wọ́n wá ní ẹ̀gbọ́n tó wí ni, ẹni ó fẹ́ gbìjà rẹ̀ yìí yóò tún wá sọ fẹ́ni ọgbà yìí pé ah, ọ̀ tí gbà dáadáa tó gbà sí. Kí náà fà á? Ọ̀rọ̀ ẹnu rẹ̀ náà ni. Èèyàn oníjòkó jẹ́ wọ́n máa wá gba létí káwá lè ṣe tẹ́ni náà kí wọ́n ní ọkàn dákẹ́kọ̀ọ́ sọ̀rọ̀ náà ni. Bẹ́ẹ̀ bá ṣe pẹ́ni tí ń lu yìí bá fẹ́ jọ́tọ̀ Ọlọ́run kò ní dánrú ẹ̀ wò. Àfọ́jọ̀gbọ́n kan ó ní ọ̀rọ̀ ẹnu rẹ̀ sọ látàkú lafatubtala, bọ́ọ̀ bá sọ tọ́ bá wí ń tọ́ wí tán fatubtala, ọ wà wọnú àdánwò tọ́ ní bọ́m̀bẹ̀. Àti rẹ́ni ọ sọ̀rọ̀ tó jẹ́ pé ọ̀rọ̀ yìí náà ló gbé dẹ́wọ̀n. Ààrẹ ni ọ sọ̀rọ̀ tó jẹ́ pé kódà ó kúrò lọ́rọ̀ ẹ̀wọ̀n, ọ̀rọ̀ tó sọ yìí padà sọ ọ́ dẹni tí yóò bọ́ síwájú Ọlọ́run látara ọ̀rọ̀ sísọ. Ọ̀rọ̀ sísọ, ẹ̀yin jàmáà wa, ó léwu púpọ̀, ìnira sì ń bẹ ń bẹ púpọ̀. Kódà béèyàn bá gbọ́n nínú tó gbọ́n lẹ́yìn, bí wọ́n bá fọ̀rọ̀ lọ ọ́, Ó yẹ kẹ́rù ọkọ́kọ́ bà á ná. A máa ṣe mí lè mọ̀ ọ̀dẹ́ ẹlòmíì, bóyá láwùjọ kan ni, bóyá nu mọ̀lẹ́bí rẹ̀ náà ni, bí wọ́n bá wá ń sọ̀rọ̀ tí wọ́n fọ̀rọ̀ lọ́yọ̀ mọ́ wá bínú. Èé ṣe tọ́ tújú ká ní bí jòkó yìí ti tó kún ọmọ fọ̀rọ̀ lọ̀ mí. Inú ẹbí làwa náà wà. Bọ́ ọ bá rántí ẹni tó sọ ọ́ tó padà kó àgbákò bá, wàláhì ọ̀rọ̀ ní wùyàn sọ. Nítorí ìdí eléyìí, ọ̀rọ̀ sísọ, kí ni ìhàwó ni Ìsìláàmù kọ sí ká ṣọ́ ahọ́n wa? Kí ni ìdánilẹ́kọ̀ọ́ tá Ànábì wa Muhammad dá wa lérí ẹ̀? Ibẹ̀ la fẹ́ yà lájọ tòní. Pé yọ̀bá wa ṣọ́ ahọ́n rẹ̀, àgbákò wo ní bẹ́ńbẹ́, ìnira wo ní bẹ́ńbẹ́, àyàbẹ̀ ìnira máa bẹ́ńbẹ́ fún wọ́tọ́ sọ. Kódà ìnira yìí ń gbà míì ìtumọ̀ kó bá àwùjọ. Ọlọ́mọ́sà kọ́ wa máa ṣe. Bàbá wo ní Al-Qur'an, àyà tí mo fi wọlé ń bi mùkádìmọ̀ lẹ́ẹ̀kan ni bàdà a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim. Ọlọ́ni wa nafsin wa ma sawwaha. Ọlọ́ni mo búra pẹ̀lú ẹ̀mí mímí lọlẹ̀ mímí lókè, àti bẹ́mi Ọlọ́run ti dá a nì bí mo ti parí iṣẹ́ mi lérí ẹ̀. Ẹ̀mí yìí fa'alhamaha fujuraha wa taqwaha. Mo dá tẹ̀mí Ọlọ́run ìwà fi ilẹ̀ bẹ́ẹ̀. Mo wá nù ún ní mímọ̀, mo nù ún ní ẹnu pé eléyìí ọ̀nà àgbákò ni, ọ̀nà eré ibú ni, wa taqwaha. Ọ̀nà yìí ọ̀nà parun ni fẹ́mi, ọ̀nà yìí ọ̀nà ọ̀la ni, ọ̀nà àbẹ̀rù èmi Ọlọ́run ni, ọ̀nà téèyàn fi káyé já ni. Mo kọ́ ẹ̀mí bẹ́ẹ̀. Ọlọ́run wá ní qad aflaha man zakkaha. Gbogbo ẹni tí ó bá wá gbé ẹ̀mí tiẹ̀ tí ò gbé yílẹ̀, ìjọmọlúàbí rẹ̀ tó tún ṣe, tí ó kọjá iye ara rẹ̀ ń pọ̀ ọ̀rọ̀ sísọ, a qad aflaha, irú ẹni bẹ́ẹ̀ mọ̀ ti ṣe ríire fi hadhihi dunya wal akhirah. Ó ṣe ríire láyé, ó sì ṣe ríire lálùkìyámà. Kí wàá ní dọ́lọ̀ ń wí? Àwọn bàbá wa ńlẹ̀ Yorùbá wọ́n ní ọ̀rọ̀ a máa yọ obì kúò lápò, bákan náà ọ̀rọ̀ yìí kan náà a sì máa yọ idà náà kúò ní inú akọ̀. Gbólóhùn yìí ìtumọ̀ rẹ̀ ni pé bẹ́yìn ọba ṣe ríire láyé, Ọlọ́run ló mọ iye èèyàn tó ṣe ríire látara ọ̀rọ̀. Àti rẹ́ni ó sọ̀rọ̀ tán tí wọ́n bùn mọ́tò, ààrẹ ni ó sọ̀rọ̀ tí wọ́n kọ́lé fún, ààrẹ ni ó sọ̀rọ̀ tí wọ́n fún Mọ́kà, ààrẹ ni ó sọ̀rọ̀ tí wọ́n ní láti sin lọ gbogbo aṣọ tẹ́ẹ̀mọ̀ wọ̀ tẹ́ ìjáde láyé àmọ́ rán fún yín ni. Ẹ dákun jàmáà, kí ni tó ṣe? Ọ̀rọ̀ náà lọ sọ. Bákan náà la sì rí ẹni tó padà sọ̀rọ̀ tí ọ̀rọ̀ Ọlọ́run ìdákejì ọ̀rọ̀ yìí padà ṣẹlẹ̀ lérí, tọ́lọ́run ń ṣàlàyé pé wàkọ́dí khaba man dassaha. Ẹni tí ó bá wá mọ̀ wọn ara rẹ̀, tí ó ṣọ́ ẹnu rẹ̀, tó kọjá àyè ara rẹ̀ ń bí ọ̀rọ̀ sísọ, wàkọ́dí khaba, ẹ̀ńtọ̀hún ti pòfo ayé, ó ti pòfo àlìkìyàmà. Ìfàní ọ̀rọ̀ sísọ láyé, ẹ̀bùn tí ń bẹ ń bẹ la kàkálẹ̀ yìí kọ̀wátì tó ti wájú Ọlọ́run. Àárín yìí yóò jẹ́ kí n ṣàlàyé díẹ̀ ráńpẹ́ fún wa pé ńgbà tọ́lọ́run ó fún wa ní ahọ́n, ẹ dákun èmi àti ẹ, nítorí kí ni Ọlọ́run fún wa? Torí bẹ́ẹ̀ yàn bá mọ ìtumọ̀ ntọ́lọ́run fẹ́ ká lo eríkèéríkèé ara wa sí, ó ṣeé ṣe kéèyàn ó sì í lò. Bàbá bí ẹlòmíì pé dákun, olóko àfà, olóko ọ̀yá, kí ló dé tọ́lọ́run fún ọ láhàn ni? Àá kóhun lè bá a máa fi sọ̀rọ̀ ni, ọ̀dẹ̀ ni ọ́. Ọ̀rọ̀ nìkan wá lọ́lọ́run ni ọ máa fi sọ, èyí tó kẹ́yìn inú rẹ̀ nù. Ahọ́n tọ́lọ́run fún èmi àti ẹ, àwọn àfáà ṣàlàyé fún wa pé ahọ́n yìí ntọ́lọ̀ nítorí rẹ̀ dá fún wa ni pé linukthir bihi mina dhikr, linukthira bihi mina dhikr, mina dhikr, ká lè bá a máa fi rántí Ọlọ́run, ká lè máa fi dákọ̀ Ọlọ́run ní gbogbo ìgbà, wa tilawatil Qur'an, àti láti lè máa fi ka ayal Qur'an, àti láti lè máa fi jíṣẹ́ sójú ọ̀nà tọ́lọ́run bí irú yìí tá ń ṣe lọ́wọ́ yìí. Ẹ dákun, bí ọba sí ahọ́n kí náà fi wí fáyé? Lẹ́yìn náà, Bá a bá sì fẹ́ ṣe bùkátà kan nípa ẹ̀sìn, a bá fẹ́ kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ nípa ẹ̀sìn, ahọ́n yìí náà la máa fi ṣàlàyé fún wọn. Bí wọn náà bá sì ní ìdí kankan láti béèrè nípa ẹ̀sìn, ahọ́n yìí náà lọ́ọ́ fi béèrè. Ntọ́lọ̀ nítorí ẹ̀dá fún wa ní, àmọ́ lónìí èmi àti ẹ àmọ́ wúlò rẹ̀ bẹ́ẹ̀. Oyè táwa jẹ ni pé abúnibí ẹ ńlá yín, aṣòwò ètè mọ́ pàdánù, níta máa fi ṣe nu ni. Ọba gbóntọ́lọ̀ ń bá wá dá fún yẹn pé nǹkan báyìí ni ọ fi ṣe, tọ́ wàá lò ó sérí ọ̀nà tọ́lọ̀ ni ọ lò ó sí yìí, ibi téèyàn ti di kèfèrí wájú Ọlọ́run náà nù ni. Wádìí òṣìṣẹ́ fi ghairi mawdihi fahuwa zulimun. Kéèyàn ó gbé nǹkan tọ́lọ̀ ní báyìí ní ibi tí ọ gbé sí káwá gbé sáàyè bòmí, ìdí jábò sí náà nu. Gbogbo tí sì jábò sí kèfèrí náà ni. Bọ́rọ̀ bá wá rí bẹ́ẹ̀, ayé al-Qur'an ni wa qad khaba man dassaha. Ẹni tó bá lo ẹ̀mí rẹ̀ yìí síbi tí kò yẹ kó lò ó sí, ahọ́n rẹ̀ yìí tó bá lò ó síbi tí kò yẹ kó lò ó sí, irú ẹni bẹ́ẹ̀ ó ti pòfo ayé àti tàlìkìyàmà. Àyà yìí bàbá wọnú súrátù Shams, àbá pàdé ń bẹ̀, àyà keje sáyà kẹwàá. Àyà al-Qur'ani ní tí ń jẹ́rìí ń ta àkọlé ọ̀rọ̀ tá ń sọ. Ẹ wá jẹ́ á lọ bí kí ni àsọ́lẹ̀ ànábì Muhammad náà wí fún wa nípa ìṣọ́ ahọ́n wa. Wa an Abi Hurairata radiyallahu ta'ala anhu. Ẹgbà wá yìí tó fẹsẹ̀ múlẹ̀ yìí látọ̀dọ̀ Abi Hurairah láti gbà wá. Ó ní òjíṣẹ́ Ọlọ́run tí kí àtọ̀lọ́ Ọlọ́run bẹ fún sọ báyìí pé innama bu'ithu li utammima makarimal akhlaq. Ǹgbà tọ́lọ́run ó gbé mi dìde, Ọlọ́run rí i pé àwọn èèyàn ti lọ ṣáájú mi nínú àwọn òjíṣẹ́, nínú àwọn ànábì Ọlọ́run. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn àwárí tí wọ́n lò ńgbà atẹ́gùn fẹ́ sí àwọn èèyàn wọn ti gbàgbé. Ọlọ́run wá gbé mi dìde níkànnì ìgbà láti lè tún erípa wọn yìí ṣe, ibi ó sì kù sí kí n lè bá a pé sallallahu alayhi wa sallam. Èyí tó wá jẹ́ àkòrí pàtàkì nínú wàtá nẹ́bí ní nítorí ẹ̀ lọ́lọ́run torí ẹ̀ gbéhùn dìde yìí, òun náà ni sọ́ọ̀nù lisan, kéèyàn sọ ahọ́n rẹ̀ ànìkọ̀bá ẹ̀ nípa àwọn nǹkan bú sísọ, walimunkarat, àti ntọ́jẹ́ pé bí wọ́n bá wí tí wọ́n bá sọ fún wọn náà ọkàn rẹ̀ ọkọ̀, wà ánil maasi, àti nípa ntẹ̀yìn ọ̀sọ tí ó tara rẹ̀ dẹ́ṣẹ̀ níwájú Ọlọ́run. Inú ẹgbà wa mi tá gbà wá látọ̀dọ̀ Abi Huraira radiyallahu ta'ala anhu, ó ní wọ́n lọ bí Ànábì wa Muhammad léèrè an akthara ma yudkhilu nasa aljanna, wípé ìrẹ́ ànábì, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá a sí gàgà rẹ̀ fún ọ pé wọ́n dọ́mọ àlìjẹ́nà látàyé àtàwọn tí wọ́n padà dọ́mọ àlìjẹ́nà lálìkìyámà, àwọn aṣẹ́ olóore wo ló jẹ́sẹ́ tìyàn tìyàn tí wọ́n ṣe tọ́rọ̀ wọn fi já síbẹ̀? Ànábì ní ìtọ́ pọ̀ jù nù wọn, ìwà tí wọ́n hù ó rèé o. Alákọ̀ọ́kọ́ ìwà tí wọ́n hù ní takuwallah, ìpayà Ọlọ́run, wọ́n di mẹ́rù wọn. Ànábì ní wa husnul khuluq, èyí tó jẹ́ ìwà ẹlẹ́ẹ̀kejì òun náà ni wàá rí. Àwọn àtó béèrè nídàkejì pé eré ànábì àti gbọ́tà àwọn ọmọ àlìjánà, àwọn ọmọ náà ń kọ́? Ànábì ní bẹ́ẹ̀ ni. N tó jẹ́ ọ̀pọ̀lọpọ̀ àgbákò tó mú àwọn ọmọ náà dèrò náà, òun náà ni àlìfámú. Ànábì ní ẹnu wọn, àgógó wọn yìí, òun làgbákò àkọ́kọ́, wàlfàrjù, àti abẹ́ wọn. La hawla wala quwwata illa billah. Àfáà kan nínú àwọn ọ̀jọ̀gbọ́n nínú àwọn àlùfáà, ẹ̀gbọ́n tó wínú ọ̀rọ̀ tiẹ̀ ni, ó ní jawarihuna al-aynani sam'un lisanuna yadani ma'ar-rijlani farijun butununa. Kí ni àfáà yìí wí? Àfáà ní jawarihuna al-aynani, àwọn eríkèéríkèé wa tá a máa lò, nínú ẹ̀ ní ojú wa méjèèjì wà. Samuel, etí wa méjèèjì inú ẹ̀ ló wà. Ó wà ní lisanuna, bákan náà ni ahọ́n wa.
Inú àwọn eríkèéríkèé tá a máa lò náà ló wà. Yàdáàni, ọwọ́ wa méjèèjì, inú àwọn eríkèéríkèé wa náà ló wà. Ma àrìjìláàni, ẹsẹ̀ wa méjèèjì, nínú eríkèéríkèé ara wa náà ló wà. Farijon, abẹ́ wa, nínú eríkèéríkèé ara wa náà ló wà. Bùtúnù náà, inú wa tá ń jẹ nǹkan sí, nínú eríkèéríkèé tọ́lọ̀ ń dá fún wa náà ló wà. Èmi àti ẹ wá jẹ́ àjọ sí ojú méjì, etí náà méjì, ó di mẹ́rin, ọwọ́ méjì, ó di mẹ́fà, ẹsẹ̀ méjì, ó di mẹ́jọ. Bàbá wa fi ahọ́n náà kún, ó di mẹ́sàn-án. Tá a bá fa bẹ́ẹ̀ wa kún, ó di 10. Bàbá fi inú wa kún, ó di 11. Allahu akbaru. Bàbá wa jẹ́ pé a ní méjì méjì yìí, ká kà á, ká sírò wọn lẹ́yọ̀ kan. Ojú méjèèjì á ní méní, etí wa méjèèjì á lò di méjì, ọwọ́ wa méjèèjì á lò di mẹ́ta, ẹsẹ̀ wa méjèèjì á lò di mẹ́rin, ahọ́n wa á lò di márùn-ún, abẹ́ wa á lò di mẹ́fà, inú wa á lò di méje. Àfa wa ní ọ̀nà méjèèje yìí, ibi èèyàn tí ṣàgbákò láyé náà nù ni. Àfa wa ní bí ọba yí ọjẹ́ ń ṣàlàyé fún ọ ojú ọ̀nà táwọn ọmọ náà ọba wọ náà bá díjọ́ gbéǹde alikiyama, ọ̀nà méje yìí náà ni. Ara àwọn èèyàn tó jẹ́ pé ojú wọn tí wọ́n wò ló sọ wọ́n dọmọ náà. Ààrẹ lómi tó jẹ́ pé tó fetí rẹ̀ gbọ́ lọ́sọ̀ọ́dọmọ náà. Bákan náà láàrí àwọn ẹni tó ṣe pé ní tí wọ́n fọwọ́ wọn ṣe ní ọ̀sọ̀ wọn dọmọ náà. Ẹlòmíì, ibi tó fẹsẹ̀ rìn lọ ní ọ̀sọ̀ dọmọ náà. Ntẹ́lòmíì fabẹ́ rẹ̀ ṣe ní ọ̀sọ̀ dọmọ náà. Ntẹ́lòmíì jẹ sínú ikùn rẹ̀ náà ní ọ̀sọ̀ dọmọ náà. Bó ti jẹ́ pé ntẹ́lòmíì sọ jáde lẹ́nu náà ní ọ̀sọ̀ dọmọ náà. Wal iyazu billah. Àwọn àfa wa ní ìfẹnusọ̀rọ̀ yìí, àgbákò tí ń bẹ ń bẹ, ẹja ka díẹ̀ fún wa nínú ẹ̀. Yasduru minihu alikuf, ìsọ̀yàn di kèfèrí ó yára láti ara ahọ́n, látara ọ̀rọ̀ sísọ. Lápèjúwe, ẹjẹ́ ń já yín sí nǹkan. Àwọn gbólóhùn díẹ̀díẹ̀ ń bẹ tá a máa sọ tó jẹ́ pé àkákún wa innaha lakabiratun, àgbákò ọ̀rọ̀ sí ní eré ibú ọ̀rọ̀ ni. Nínú Yorùbá, Yorùbá fẹ́ sọ̀rọ̀, ìyá mi, ẹ̀yin ní kẹ́ ẹ ṣe nǹkan báyìí fún mi o, ẹnu léèwì, ó ti sọ ọ́ di kèfèrí. Bíi bẹ́ẹ̀ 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 lọ, láwọn ọ̀nà tó jẹ́ pé àkàkún, láwọn ọ̀rọ̀ bíntín téèyàn sọ, kódà ń gbà míì gbólóhùn ẹyọ kan péré yóò sì sọ̀yàn di kèfèrí. Ẹni ọba ní la ilaha illallah, ó wí pé bẹ́ẹ̀. Àmẹ́ni ọba ní la ilaha, kò sí ọba kan tó wá dúó ń bẹ̀, ó ti kéré ibú bára rẹ̀. Àzíkìrì ló lóun fẹ́ ṣe o. Ẹ wá wò gbólóhùn kan, ẹnu kò fi illallah tí ò fi kún náà, kó dúó ń bẹ̀ lásán, ó ti sọ̀yàn di kèfèrí. La ilaha, kò sí ọba kankan, Ọlọ́run wá ń kọ́. Àwọn ọ̀rọ̀ rèé lápèjúwe. Fàkísù wàlà dhalik, káwá mú yìí tá a wí yìí, ká máa fi wọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ míì tá a máa sábà wí nì, tá a máa fi wí jáde nì. Látara kíkà alukur'an téèyàn ọgbà ládá lérí ẹ̀, béèyàn bá sì kàkàkùkà bẹ́ẹ̀ náà wọ́n máa kọ ẹ̀sẹ̀ ẹlẹ̀ fún yàn lérí ẹ̀. Ẹ jẹ́ mú àyà bíi méjì sí mẹ́ta kan wá kí n kà á ní kìrá bó ti yẹ ká kà á. Béèyàn bá wá sí kà, kí ni tí wọ́n máa túmọ̀ sí? Tabani kul ya ayyuhal kafirun, èyí kò tí ì sí wàhálà kan bẹ́ẹ̀. Àmọ́ la a'bud ma ta'budun, ìtumọ̀ gbọ́dọ̀ yìí bọ́lá ní ká nábì ó wí ni pé ẹ̀yin ẹlẹ́bọ, ẹ̀yin olóòṣà, nǹkan yẹ̀yẹ́ dẹ̀yìn ń ferí balẹ̀ fún tẹ́ ń pè lọ́lọ́run yìí, èmi ò ní bá yín pè lọ́lọ́run, kìí sọ lọ́run lọ́dọ̀ tèmi o, èmi ò ní bá yín sìn ín. Gbólóhùn ní kíkà rẹ̀ nu, ìtumọ̀ rẹ̀ nu. Bẹ́yàn bá wá fa tó yẹ kó fà ń bẹ̀ dáadáa, ẹnu láàbù tó bá fà á débi tó yẹ kó fà á dé, Tó o bá dá lánìí, tó o bá pè sákálá, yóò sì máa túmọ̀ nǹkan míì. Ẹni sáwò tí wọ́n bá ní kul ya ayyuhal kafirun la a'budu ma ta'budun, àgbákò dé. Instead kéèyàn sọ pé la a'bud, ọwá ní la a'budu ma ta'budun. Ẹnu gbólóhùn ní ètí ń túmọ̀ fún wa níbẹ̀ ńlẹ́ẹ̀kan náà ni pé mo fi Ọlọ́run ọba búra wípé ń tẹ́ ń sìn yìí ilẹ̀ mi náà máa jọ́sìn fún. Ẹ̀rí pé èèyàn ti kira rẹ̀ bọnú ságo báwọn nísìnyí látara láàmù ẹyọ kan àràfí kan. Ẹ̀yà ajẹ́ ká wà lérí ìfura gbogbo àwọn alal Qur'an. Àwọn náà tá a kéwú tá a fẹ́ máa sọ̀rọ̀, ọ̀rọ̀ mà lágbára púpọ̀ o. Ọ̀jọ̀gbọ́n kan náà àwọn àlùfáà ìgbà tó fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ fún wa, ó ní alqawlu kallabani mahlubu laysa lahu raddun ila al-jawfi qabhan kana aw hasana. Ó ní alqawlu, ọ̀rọ̀ sísọ, kallabani, ó dà gẹ́gẹ́ bí wàrà màálù àbí wàrà ẹran nǹkan ọ̀sìn tá a pe ọmọ wa àkàgbé ọyá bá wa fún wàrà yìí, ó wá gbábọ́ síbẹ̀, ó wá fún, ó wá fún, ó wá fún, abọ́ yìí wá kún, ó wá gbé wá la wá ní à ń wọ́n fẹ́ kọ́ fún un tó báyìí, ibi ọtí fún ọyá lọ́ọ́ dá padà síbẹ̀. Àfààní kálá àìháta àìháta yarita ibu zujaju ìdànfàá wáyà òwúdù sheikhun fi shababi lifurihadi. Irú nǹkan bẹ́ẹ̀, ẹ dákun, jó ṣeé ṣe mọ́? Ìgò tó ti fọ́ tó túká tó fọ́nká, káwa ní ká máa lẹ́ẹ̀pọ̀ ká máa sùújọ afẹ́ rọmi sínú ẹ̀, ẹ̀rí pà ń tanra wa ni. Ọ̀rọ̀ sísọ ọlágbà púpọ̀. Bá ká tó sọ ọ̀rọ̀ aju ọ̀rọ̀ lọ, àmọ́ tá a bá ti sọ̀rọ̀ tán, ọ̀rọ̀ náà jù wá lọ. Ní làwọn Yorùbá máa fi sọ pé ẹyin lọ̀rọ̀ bóbe bọ́ọ̀lẹ̀ tó bá fọ́ kò ṣeé kó mọ́. Ẹ wo iye gbà tẹ́lómi ti sọ̀rọ̀, àgbákò rẹ̀ yóò sì máa jẹ́ àwọn ọmọ ó jẹ́, kódà àwọn àrọ́mọdọ́mọ rẹ̀ wọ́n tó pínú ẹ̀. Allahu akbaru. Ọ̀rọ̀ ọ̀làgbà púpọ̀, àfi kẹ́yìn ó sọ ẹnu rẹ̀. Èyí ló fà ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni rere, ẹni ìṣáájú, wọn a máa ṣọ́ra níbi àwùjọ ibi táwọn èèyàn bá ti ń ṣàwàdà. Ibi ẹ ti máa rí wọn, ibi àzíkìrí, tìláwàtul Qur'an, aljihadu fi sabilillah, àwọn nǹkan yìí ni ó jẹ́ kí wọ́n pọ̀ lérí nǹkan tí wọ́n ń fi ahọ́n wọn ṣe. Ẹ bá bí ẹlòmíì pé a èé ṣe àìríkẹ́ mọ́ sọ̀rọ̀ wọn ni káwọn bọ́ bá sì sọ ni. Àṣẹ̀tọ́ni sì lágbára púpọ̀ tí ó fi kó àgbákò bá yàn, tí ó fi tọ̀ sí yàn lérí ahọ́n tẹ́yẹ wíwíkúwí ní àárín ìṣẹ́jú náà ni. Inú nítorí yẹ kí mùsùlùmí ó sọ́jú òun làhán rẹ̀, wàhásátán, pàtàkì jùlọ nípa àti máa fi búyàn. Nínú ẹgbàá tá a gbà wá lọ́tọ̀dọ̀ Abdullahi ibn Amr radiyallahu ta'ala anhuma, ẹgbàá wá yìí ń ṣàlàyé fún wa pé sami'tu Rasulullah sallallahu alayhi wa sallam yaqul, ó là nàbì ń wí jáde báyìí tó ń fetí ara àwọn gbọ́ pé inna min akbaril kaba'ir wa dhunub an yasubba ar-rajulu walidayhi. Inú gbáǹkọ́gbì ẹ̀ṣẹ̀, àwọn àjíǹrin bá ń bẹ ẹ̀ṣẹ̀, àwọn ahẹ̀rìmọ̀ ẹ̀ṣẹ̀, inú ẹ̀ náà ni kí ọmọ ènìyàn máa bú àwọn òbí rẹ̀ méjèèjì. Ah, kí la ya Rasulallah? Abdullahi ibn Amru wa ni wọ́n wá bi ànábì léèrè ńjọ́ náà lọ́hùn-ún sọ rọrùn ńgbà téèyàn ọ̀ya wèrè kọ́ máa bú àwọn òbí rẹ̀ méjèèjì. Ànábì ní ntọ́ rọrùn ni. Ànábì ní gbogbo ọjọ́ téèyàn bá ti fọn ẹ̀pọ̀n bàbá ńlá bàbá ẹnìkan, yóò bẹ̀pọ̀n bàbá rẹ̀, yóò gba fọ̀yálàyà rẹ̀. Ànábì nírú ẹni bẹ́ẹ̀ ti bú àwọn òbí rẹ̀ méjèèjì o, torí pé bàbá ń bàbá tó bù ní wọ́n wàá rán náà sílé pé kò ní dáa fún bàbá tiẹ̀ náà, eré ibú bàbá rẹ̀ ó ṣe, wọ́n sì fi fọ̀yálàyà rẹ̀ náà wọ́n ó tún fi lé e. Bàbá wa jẹ́ bẹ́ẹ̀. Gbogbo ẹni tí ó bá fẹ́ ránṣẹ́ sílé, àfi kò ní ó sọ ẹnu ara rẹ̀. Ọlọ́run mọ́sà kọ́ wa máa ń ṣe kó jẹ́ alẹ́ kó ahọ́n wa níjànú. Ọ̀làlà haúlà wàlà quwwata Illa billahi al-aliyyil azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ní ìtẹ̀síwájú fún ọ̀rọ̀ tá ń bá lọ, ẹgbà mi wá, ẹgbà wá mi ìta àgbà látọ̀dọ̀ Ànábì wa Muhammad rèé, láti ọ̀dọ̀ Abdullahi ibn Mas'ud radiyallahu ta'ala anhu. Òun ṣàlàyé fún wa pé qala Rasulullah sallallahu alayhi wa sallama, sibabul muslim fusukun wa kitaluhu kufr. Ó là nábì ní ká máa bú mùsùlùmí ẹgbẹ́ ara wa, àbẹ́ni tí èsè mùsùlùmí náà. Ànábì ní kèfèrí, èyí sọ̀yàn di kèfèrí ni o. Wa kitaluhu kufr. Ká máa wá bá mùsùlùmí jà àbí ká máa bá àwọn èèyàn jà, òun tiẹ̀ òun náà máa ṣe kí ni o, ẹ máa sọ̀yàn di kèfèrí. N tá ń pè ní fùsùkù tá ànábì kọ́kọ́ wí, al-khuruju anil milla ay an ta'atillah. Ìmọ̀ búyàn, ìmọ̀ jẹ́ kéèyàn jáde kúrò ní ojú ọ̀nà ìlànà tọlọ́run ni. Ẹni ọba ti wá jáde kúrò ní ojú ọ̀nà ìlànà tọlọ́run, ìlànà ta ló mú ni? Ìlànà ṣaitan. Wa kana ṣaitan li rabbihi kafura, nítorí ẹ̀ la fi pè ń kèfèrí. Naam, lẹ́yìn eléyìí, bí a bá ní à ń bá lọ báyìí, ibi à ń lọ jìnnà, ẹ̀kọ́ pọ̀ púpọ̀ àti òye tí Ìsìláàmù fẹ́ lò nípa ìhánà fún wa lérí pé ká máa búyàn. Àwọn eré ibú pọ̀ ń bẹ. Àkọ́kọ́ nú ẹ̀, àádákọ bíi méjì sí mẹ́ta àbí mẹ́rin. Tí èèyàn bá máa búyàn bẹ́ẹ̀, intihaku li hurmatihim, èèyàn ń ba ọmọlúàbí wọn jẹ́nu ni. Ọ̀ ń tẹ aṣọ àlà, ọ̀ ń tapo sásọ àlà wọn. Wa ìdáhìhìm, ọ̀ ń sì ní wọn la. Béèyàn bá sì ń ṣe báwọn, ó ti lòdì sọ̀rọ̀ Ọlọ́run tó sọ wá Ànábì wa Muhammad. Bàbá wọnú al-Qur'an nínú Suratul Ahzab, bàdà a'udhu billahi minash shaitanir rajim, Annabi ní walladhina yu'dhuna al-mu'minin wal-mu'minati bighayri maktasabu faqad ihtamalu buhtanan wa isman mubina. Ọ̀rọ̀ Ọlọ́run yìí, kí ni tí ń wí fẹ́mi àti ẹ? Ọlọ́run ní rẹ̀ ànábì, ṣàlàyé fáwọn àlìhùmọ̀ rẹ̀ ipe gbogbo ẹni tí máa ń ní àwọn mùmíní àtàwọn mùmíná lóbìnrin, tí máa fi ahọ́n rẹ̀ ní wọ́n la, tí máa fi gún wọn, bìgẹ́rì mọ̀tẹ́sàbù, a máa sọ̀rọ̀ òdì sí wọn, tí ọ̀jẹ́ mọ́ wọn ní máa fi kàn wọ́n lálébù bí ti ń lọ ní ọmọ ni àwa mọ̀ o, èèyàn báyìí, èèyàn báyìí, èèyàn báyìí ni. La ilaha illallah. Wọ́n ó hun ọ̀rọ̀ míì, wọ́n lẹ̀ mọ́ èèyàn la, yóò sì ṣe déédéé ara rẹ̀. Wal haqiqa, bá a bá sì wádìí ọ̀rọ̀ yìí, a rí i pé fal amru bi khilafi dhalik, ọ̀rọ̀ ń jìnnà sí òótọ́ tefétefé. Ah, Ọlọ́run ní gbogbo àwọn tí máa ṣe bẹ́ẹ̀, eré ànábì, ṣàlàyé fún wọn pé faqad ihtamalu buhtanan, eré ibúnu o, òbúkú rọ́nu o, wọ́n ti di ẹrù tí ó lágbára tó lè mú wọn délé rí ibú wájú Ọlọ́run, wọ́n ti làábọ̀run o, wà isman mubina, àti ẹ̀ṣẹ̀ tó bù háyà. Ẹ wá jẹ́ gbọ́dọ̀ àdìsí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì ní kullul muslimi, gbogbo mùsùlùmí yányá lápèjúwe látòkèdélẹ̀, haramun damuhu, kéèyàn ó da ẹ̀jẹ̀ rẹ̀ lẹ̀, kéèyàn ó gbẹ̀jẹ̀ lára rẹ̀, ànábì ní haramu ni, èèwọ̀ ni. Wàmálùhù, owó rẹ̀, dúkìá rẹ̀, má débẹ̀, èèwọ̀ ni. Wà irduhu, Ọmọlúwàbí rẹ̀. Ànábì ní ẹ má ta sí i o, má débẹ̀ o, má fọwọ́ kàn o. Ọ̀dà ẹni àwa sọ fún pé ọ̀bí tí ń lọ nì èsì náà ni o. Bẹ́ẹ̀ sì ni bàbá rẹ̀ lòmíì, ìrìn rẹ̀, ìmúra rẹ̀ jọ sí náà, àmọ́ bàbá wádìí ẹ̀ délẹ̀, á rí i pé bari uminzali kìí ṣe ń sì ná rárá. Ìwọ lọ sì ti wo ìmúra rẹ̀ lọ ti pé lé ń sì ná yìí, pọ́ fojú sì ná wò ẹ̀ṣẹ̀ kan ni ọtún wá sọ jáde, ó di méjì, ọtún wá sọ fẹ́ lòmíì tó ní ó tún máa fojú àìdá wò ó. Wọ́n náà nìkan wo ń tọ́ fi tọ́ fọ́rùn rù ọ wá pọ̀ bẹ́ẹ̀ láwùjọ wa. Kọ̀ wá tán síbẹ̀. Ìmọ̀ bú èèyàn yìí, àwọn àfáà ní khislaton, ìwà kan ní tatana fi máa wasfil Islam, ó tako ẹ̀sìn tá a gbé lọ́wọ́ tó jẹ́ mùsùlùmí, ẹ̀sìn Islam, wàlì iman, ó sì tako kéèyàn ó sọ pé ó nígbàgbọ́. Ẹni lọ́nà wo? Islam ẹ̀sìn tó dáa púpọ̀ ni. Islam ò fẹ́ ká bú ọmọ ìyá wa tọ́jú àánú ẹ̀sìn ká tó wá pé ẹni tí ò sínú ẹ̀sìn wa. Nínú ẹgbà wa míì, wọ́n là Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n ní Abu Jahali ọlọ́ọ̀bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kí ní Abu Jahali wá wí o? Ó ní rẹ̀ Ànábì, ó ní ọdọ̀wọ́ rẹ̀, wọ́n wá kìlọ̀ nǹkan kan fún ọ ni. Ní tí mo sì wá kìlọ̀ rẹ̀ fún ọ yìí, méjì ni. Inú kó gbọ́ kí èmi náà gba tí wọ́n náà ń fẹ́, àbí inú kọ́ ọmọ gbà kí ntẹ́mi náà sì fẹ́ ṣe àtàwọn ẹjọ́ mi ká tẹ̀síwájú lérí ẹ̀. Ẹ wá gbọ́n tábù Jahali wí, ó ní lataturukanna sábà alihatina. Ìrẹ́ ànábì, ǹjọ́ sinmi láti máa bú àwọn òòṣà wa, àwọn táwa mọ̀ lọ́lọ́run tá ń pè lọ́lọ́run yìí, ìrẹ́ ànábì? Ao lanasubanna ilahaka alladhi ta'bud. Ìrẹ́ ànábì, àbí ọ̀ní sinmi ọmọ bú àwọn láta Uzza Manata, káwa náà káwa dájú kọ Ọlọ́run tí wọ́n náà lọ ń sìn yìí ká máa wá bú. Fanazala qawluhu ta'ala, láyé alukurani bá sọ̀kalẹ̀ fún ànábì lẹ́ẹ̀kan náà. Ẹgbẹ́ kí ni ayé alukurani yìí wí o, ẹjẹ́ àjọbọ̀ káàkà. Ọlọ́ni wala tasubbu alladhina yad'una min dunillah. Àwọn míì tí wọn ò ṣe Ìsìlámù, tí wọn ò ṣe mùsùlùmí, tí wọn ò nígbàgbọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùmínì òdodo, wala tasubbu alladhina yad'una min dunillah, ẹ má bú wọn o, ẹ fi wọ́n lẹ̀ o. Fayasubbullah, torí pé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lè bú wọn, ẹyọ kan lẹ wí, àwọn ti àfa ara ń ta wọn tẹ́lẹ̀, wọ́n ti wú, wọ́n fẹ́ bẹ́ tẹ́lẹ̀, bẹ́ẹ̀ bá fọ̀nà lẹ̀ tẹ́ lànà kalẹ̀, ẹyọ kan lẹ̀ yóò wí, ẹgbẹ̀rún làwọn ò wí, gẹ́gẹ́ bí ara ti ń kan wọ́n. Ọlọ́run ní fayasubbullah udwan bighayri ilmin, torí ẹ̀yin lẹ́mẹ̀mí Ọlọ́run, àwọn ọmọ mi, gbogbo tí ọ̀ á dá téèyàn gbọ́dọ̀ fi ti, téèyàn gbọ́dọ̀ fi tì sára èmi Ọlọ́run, ọmọ wa fi tì sára mi ńgbà àwọn òkúkú mọ̀ mí tẹ́lẹ̀. Ọlọ́run ní kadhalika zayyana li kulli ummatin amalahum. Ọlọ́run ní rẹ̀ ànábì, nítorí ó jẹ́ bẹ́ẹ̀ ni pé sọ́ọ́rí ìwọ lọ ń wò ó pé tí wọ́n ń ṣeun kò wúlò lọ́dọ̀ tiwọn, àwọn Ọlọ́run ti ṣe é lẹ́sọ̀ọ́ fún wọn. Bí ó bá sí bẹ́ẹ̀ ni, èèyàn lọ́lọ́ ra irin àbókúta kan lórí ihe lójú ọ̀nà ló gbé wálé, ó bá tó wá di láàárọ̀ àtúnwá dọ̀bálẹ̀, àní bàbá ẹ ràn mí lọ́wọ́ o. Bàbá ọ̀bá ran ara rẹ̀ lọ́wọ́ ni a máa bẹ létí ọ̀nà kó jẹ́ pé wọ́n lọ́wọ́ wá gbé. Igi ọ̀bá wúlò ni ọ̀yàdá ti ọgẹ́ ọgbẹ́ imú ọgbẹ́ etí kò sọ̀rọ̀, kọ́ wá fẹ́ jáde, kọ́ wá gbélé yìí nkalẹ̀, kọ́ pé bàbá ẹ sọ mi lọ, ẹ sọ mi bọ̀, ó sọ̀rọ̀ rẹ̀ lọ rí igi nínú gbó. Àmọ́ kàdálìkà, Ọlọ́run ní ìrẹ́ ànábì jọ wọ́n lẹ̀ o, bá a ti ṣe é lọ́ṣọ̀ọ́ fún gbogbo ọ̀nà tí kálukú ń bá ń tọ̀, Kó máa wúlò lójú rẹ̀ pé ọ̀nà yìí ló dáa jù nù ni. Nínú ẹgbàá wa mi nínú Al-Qur'an, Ọlọ́run ní wazayyana lahumu shaytanu a'malahum. Bí ṣètọ́nù ti ṣe lẹ́sọ̀ fún wọn nu, kò jẹ́ wọn ó rí i pé ní táwọn ń ṣe yìí ọ̀dà. Bẹ́ẹ̀ bá wa ń bú wọn, ẹ wá lánàá lẹ́nu ni. Ọlọ́run ní thumma ila rabbihim marji'uhum fayunabbi'uhum bima kanu ya'malun. Àyà yìí, bí wọn náà bá fẹ́ gbọ́ àlàyé rẹ̀ yékéyéké dáadáa, lọ́nu Suratul An'am, àyà 108, ó bá pàdé ńbẹ̀. Wá wá ìtumọ̀ Alukur'ani kún ó bọ́ tu. Ọlọ́run ní fi wọ́n lẹ̀, má bu wọn o. Ìrẹ́ ànábì, ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ má bu wọn o. Bọ́bá wa jẹ́ bẹ́ẹ̀, èmi àti ẹ ta là ń pèpè sójú ọ̀nà tọ́lọ́hun, ìdánilẹ́kọ̀ọ́ rèé. Wáàsí la ní á ṣe. Ẹni ó bá ṣe nǹkan báyìí, ntọ́lọ́hun wí lérí ẹni. Ẹni ó bá ṣe yìí, ntá ànábì wí lérí ẹni, ntàwọn àfáà sọ lérí nǹkan báyìí, ó ní ìdájọ́ ni ẹ jẹ́ á ṣàlàyé fún wọn. Wa ma ala rasulu illa al-balag. Àwọn òjíṣẹ́ ni tiwa, ẹni tí ò ní gbà òkúkú ní gbà. Ẹlòmí ọgbọ́ níbi tí ń gbé tí ọ̀tún wọlé náà ni ọmọ gba tòsí jáde. Àmọ́ fadhakkir fa inna dhikra tanfa'ul mu'minin. Ntí ń jẹ́ àwí ni pé bá a bá wí kó lè bá a wúlò fẹ́ni Ọlọ́run fẹ́ nílò látara rẹ̀ tí ó jẹ́ sábàbí dáadáa fún un. Bí bẹ́ẹ̀ kọ́, ká tó wáyé, iye ẹni tí ò ní gbà fọlọ́run, Ọlọ́run ti mọ̀ ọ́n. Ẹni tó sì jẹ́ pé wáàsí ní ọgbọ́ ní ọ̀tara abẹ̀dẹ̀ èèyàn níwájú Ọlọ́run, Ọlọ́run ti mọ̀ wọ́n. Fún di àwọn eléyìí iná ni wáàsí ó fi máa lọ. Ọlọ́run ní fadhakir fa inna dhikra tanfa'ul mu'minin. Eré ànábì, máa ṣèrántí o. Má wò ó pé ayé yí dabá kan, torí pé báwa náà bá lo bí bá wo bí a lọ ayédè lónìí àti sọ̀rọ̀ Ọlọ́run, wàláyì yóò sì fẹ́ súyàn, torí pé bọ́rọ̀ Ọlọ́run ti ń pọ̀ sí i, bẹ́ẹ̀ náà nìbàjẹ́ tó wá ń pọ̀ sí láwùjọ. Gbogbo àwa tá à ń jí sí Ọlọ́run, ẹ dákun, kí fáàkà á máa yakra ọkọ̀ fáàk ntá bá wí tí wọ́n fi máa wá lẹ́kọ̀ọ́ báwọn bàbá bàbá tó ti lọ látara wa, ẹ jẹ́ á ṣọ́ra fún un. Ara àwọn kòtúrà tí ń bẹ ń bẹ nù ni, torí pé nù àdìsí míì, Ọlọ́run dìídì sọ fún ànábì ni pé ìrẹ́ ànábì, kìlọ̀ fáwọn ìjọ rẹ̀ kí wọ́n máa máa bú àwọn ẹni tí wọ́n èé ṣe mùsùlùmí, kí wọ́n sì máa máa bú ara wọn. Kódà àwọn tó ti lọ tí wọ́n ti dòkú, ẹ má máa bú wọn. Bá a bá ti wá bú àwọn èèyàn, wọ́n máa wá rán wa náà sáwọn baba ńlá baba wa tí wọ́n ti lọ. Ẹ jẹ́ wá wo eré amúmáwòrán wa lónìí, lil asafi shadid, ọba nínú jẹ́ púpọ̀. Kọ̀ á sì ń tà ń gbọ́ lẹ́nu àwọn àfáà mọ́. Bí èé bá ṣe pé àfáà báyìí bú àfáà báyìí, ẹ máa wá gbọ́ àkọlé tọ́píìkì pé èsì ọ̀rọ̀, la hawla wala quwwata illa billah, ńlọ́wọ́ pọ̀ lọ kárín láwùjọ wa lónìí. Ní ìtọ́jẹ́ pé àwọn ẹni àná, kódà bí wọ́n bá bú wọn, tí ẹ sì mọ̀ pé àwọn làwọn ń bú, wọ́n wàá dákẹ́. Bọ́bá wa jẹ́ bẹ́ẹ̀, limadha ta'allamna wa ma fadlu ilmina idha lam yufidna kullu ma nata'allamu. Ẹja bí ara wa, àwa tá a wà láyé lónìí nínú àwọn ọ̀dọ́ àfà, wípé limadha ta'allamna, kí ló dé tá a kẹ́kọ̀ọ́? Wa ma fadlu ilmina, ìwúlò mọ̀ta wa láàkọ́ yìí ò náà dà lára wa. Idha lam yufidna kullu ma nata'allamu, ńgbọ́ jẹ́ pé gbogbo ń tá a kọ́ yìí, ìkankan ò wúlò lára wa. À ń kọ́ ni, à ń wí ni, bẹ́ẹ̀ bá wo àwa náà ń tà ń kọ́ àwọn èèyàn yìí àlẹ́kọ̀ọ́ rẹ̀. Ẹ wàá rí lẹ́nu ọmọ kéwù míì, àní àwọn bàbá alájí àgbà, àwọn wọn ní sùúrù eléyìí ni àwọn ọgbà àgbèrègbè. Àwọn bàbá yìí, ìgbèrègbè tí wọ́n gbèrègbè yìí iná ló jẹ́ kí gbogbo yóò tù ní òfin dàrú láyé wọn. Àìwá gbèrègbè wa yìí náà ní jẹ́ gbogbo yóò dàrú yìí. Bàbá wa alájí àgbà rahimahullahu rahmatan wasi'a, èmi máa ń mú ọ̀rọ̀ wọn wá ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí nípa ìkẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn àti ìbá wọn lò lọ́pọ̀lọpọ̀ ọgbà. Àti rẹ́ nìkan nínú àwọn ọmọ lékéwù bàbá tó sì lọ wáàsí, n ò ní dákọ̀ wáàsí ibi tó lọ. Ó ṣeé ṣe kọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn náà tí wọ́n gbọ́ ń pa ọ̀rọ̀ yìí kí wọ́n ti mọ ibi tí ọ̀rọ̀ náà ti kú ò. Ó sì dé, bàbá, Ẹ kú ilé. Bàbá ní wá sílẹ̀ ń ti ń bọ̀. Wọ́n ní bẹ́ẹ̀ ni. Bàbá ní Allahu Akbar. Àfa wa ní ṣe wáàsí ni, wàlíyí Ọlọ́run ni, ẹni mímọ̀ ni. Bàbá wọn ń ròyìn wáàsí àfa tí wọ́n lọ para tẹ́ni ìyọ́ dáhùn ńgbà tí ó kábùkù. Ó ní akramakala aláǹjárí yín pẹ́sà lóòótọ́ gbogbo ń tẹ́ fi ròyìn wọn yìí bẹ́ẹ̀ náà ni, àmọ́ ń tọ́kàn banilọ́kàn jẹ́ díẹ̀ òun náà ni pé wọ́n ṣe wáàsí, àmọ́ àárín kan bẹ́ẹ̀ ẹ̀yin ni wọ́n fi wáàsí náà bá wí. Bàbá ní àfáà yìí kí ló wí? Òun ọmọ pé bàbá ti bínú, ó tún wá tún un sọ. Bàbá ní la hawla wala quwwata illa billah. Àfáà yìí ǹdẹ́lẹ̀ bóde, a sì fẹ́ rí ọlákàtà wa ń bì yìí mọ́ irú rẹ̀ yìí ṣe èèyàn tó yẹ kó máa bá èèyàn gbé. Ọlọ́wàásí gbogbo ríire táwọn èèyàn wá ń ṣe ń bí wáàsí wọ̀ wá rí kan ṣe àfi bí wáàsí ti bá èèyàn wí. Tọ̀ ìbéèrè táwọn òbí ọ ni pé wáàsí tí ọba bá èèyàn wí sẹ́ranko ní kọ́ bá wí, ta là ń bá sọ̀rọ̀? Bàbá ní ìtọ́ bá bá wa wí ni ẹ sọ pé tọ̀ ńgbà wọn ṣe wáàsí ọ̀rọ̀ kankan báyìí ọ̀kankan báyìí, ibi ọba wa bá wa náà wí ni àwa tún bẹ̀ ṣe. Ẹ wo ládàbí ẹwẹ̀ kọ́. Ọ̀pọ̀lọpọ̀ àfáà lónìí ní rán àwọn ọmọ síta láti pé ẹ máa lọ gbọ́n tá àfáà báyìí fẹ́ wí kó lè mèsì tó náà fẹ́ fún. Èyí ọmọ yé kálukú wa o. Ẹ dákun, àfi ọba tó rán wa ń ṣe àfi bẹ̀ wá. Níta ń ṣe yìí léwu púpọ̀, àwùjọ wa ń bàjẹ́ o. Èsì ọ̀rọ̀ nkálukú wọn ń gbọ́ káàkiri, àsọ̀rọ̀ Ọlọ́run fáwọn èèyàn mọ́. Bàbá wa Alhaji àgbà lẹ́ẹ̀kan sí rahimahullahu rahmatan wasi'a, ńgbà wá fẹ́ jáde nílé kéwú, bàbá wa pè wá jòkó, wọn ṣàdúrà fún wa tán. Bàbá wa ní lílọlẹ̀ ńlọnú ayé yìí, gbogbo àyè tẹ́ ẹ bá dé Ọlọ́run ó jẹ́ mọ́ lálùbáríkà àti àmínà. Bàbá wa ní láfikún, gbogbo ẹni ó bá dé àyè káàyè kan tí wọ́n bá ń bú wa àbí wọ́n ń sọ̀rọ̀ wa láì dáa, tó bá jà nítorí pé àáfàá mi wọ́n ń bú yìí, àlùbáríkà ò ní í ṣẹlẹ̀ eléri. Allahu akbaru. Ẹ dákun, ẹ gbọ́ ọ̀rọ̀ ńláńlá yìí. Bàbá ní ẹ má kàákún pépè lásẹ̀lẹ̀ yín o, àmọ́ wí yìí fún yín kó lè máa jẹ́ kọ́sàn fún yín, kó máa jẹ́ ìjánu fún yín. Gbogbo ibi tẹ́ ẹ bá dé tí wọ́n bá ń sọ̀rọ̀ wa láì dáa àbí wọ́n ń bú wa, bọ́ bá ka yín lẹ̀ dìde kú òun bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá lè gbọ́ ọ mọ́, àmọ́ ẹ má torí wa dájà álẹ̀. Lónìí kò rí bẹ́ẹ̀. Tílíkà azaruna tàdúlù àlẹ́yìnà fanzuru bá dáná ilẹ̀ azar. Bẹ́ẹ̀ làwọn bàbá tá ń lo àlùbáríkà wọn náà rèé. Kí náà wá dé táwọn ń lo àlùbáríkà wọn tá a fẹ́ lo ìṣe wọn? Bá a ti ka ti bàbá Alhaji àgbà kalẹ̀ yìí, bẹ́ẹ̀ ni ti bàbá Sheikh Adam rahimahullahu rahmatan wasi'a, ká tó wá sọ bàbá Muhibbuddin Yusuf fún ìfarabalẹ̀, fún ìṣe jẹ́ la hawla wala, àbí bàbá Shidu Sani àtàwọn àfáà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àbí bàbá Sheikh Murtado àtàwọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. À ń kàn dákọ̀ àwọn eléyìí, à ń fi rántí gbogbo àwọn èyí tó kù náà, àrí ẹnìkan lẹ́nu wọn. Ẹ dákun, ẹja kọ́ sí wọn. Nínú ẹgbà wa míì látọ̀dọ̀ anabuwa Muhammad, ẹgbà wa yìí àgbà wa látọ̀dọ̀ Anas bunu Malik radiyallahu ta'ala anhu, ó ní sábùl mu'min kalimushrifi alal halaka. Gbogbo ẹni tí bàbá sábà búyàn àbí ń bú mùmínì, irú ẹni bẹ́ẹ̀, la hawla wala quwwata illa billah, irú ẹni bẹ́ẹ̀ kó mọ̀ pé bí ìgbà tó yọ̀dà tí ń lọ báwọn èèyàn, tí ń lọ wá wàhálà, tí ń lọ fa fìtínà wọlé ni. Ẹjá wa wo ń tọrọ ti dálẹ̀ láwùjọ wa lónìí, sínú ẹbí fẹ́lòmíì, sínú àwùjọ fẹ́lòmíì, kódà sínú ìlú fẹ́lòmíì. Àti rélérí èdè tó jẹ́ pé ọ̀rọ̀ ẹnu ìkan tó sọ báyìí pé mo wí nǹkan báyìí jáde, ó sì kágbá kò bá lù ú, ó kó òkúta bá lù mí, ọwọ́ wà lọ rẹpẹtẹ bẹ́ẹ̀. Nítorí bẹ́ẹ̀, ẹ dákun, ọ̀rọ̀ a máa pe ogun wá o, ẹ jẹ́ á sọ ní tá a máa wí jáde lẹ́nu. Anabuwa Muhammad sallallahu alayhi wa sallam ó ní inna ar-rajula la yatakallama bil kalima liyadhaku biha. Anabi ní ẹlòmíì ó sọ gbólóhùn ẹyọ kan jáde, bẹ́ẹ̀ bá lọ́rọ̀ tó sọ yìí, èsì tó fi sọ àní à mo fẹ́ fi pa àwọn èèyàn lẹ́rìn ni, Ànábì ní fayahwa biha fi qa'ri jahannam sab'ina kharifa aw kama qala sallallahu alayhi wa sallam. Ànábì ní gbólóhùn ẹyọ kan tó sọ tó lòun fẹ́ fi pààyàn lẹ́rìn yìí, ó ṣeéṣe kó jẹ́ pé n tí ó mú tí ó fi dẹni iná ráyéráyé tí ó máa bẹ́ńbẹ́ fáìmọye ẹgbẹ̀lẹ́gbẹ̀ ọdún, iná ní gbólóhùn tó wí yìí. Wálé iyazu billah. Inú àgbákò tí ń bẹ ń bí ọ̀rọ̀ kó tó di pé aago náà lọ máa lọ́wọ́, òun náà ni pé ọ̀rọ̀ sísọ tazra'ul adawata wal baghdha bayna an-nas, a máa fa ìkórìíra, ìbínú ẹni ara ẹni, ìṣekèéta ara ẹni, a máa fà wá láwùjọ. Bẹ́ẹ̀ bá wọnú àyà mi nínú Al-Qur'an, Suratul Isra, àyà 53, níta máa fi kabita àti àìdẹ́ẹ̀dì ráyà yìí ni pé ó ṣeéṣe kẹ́yìn náà ó wọlé, kẹ́yìn náà ó kà kẹ́ tú. Ọlọ́ni bàdà a'udhu billahi minash shaitani rajim. Ọlọ́ni wa kulli ibadi, ìrẹ́ ànábì bá ń sọ fún àwọn ẹrúsìn mi Ọlọ́run o, yaqulu allati hiya ahsan, bí wọ́n bá sọ̀rọ̀, ọ̀rọ̀ rẹ̀ ni kí wọ́n máa sọ jáde lẹ́nu o, torí pé inna shaitana yanzagu bainahum, torí pé àṣetọ́ni ń wá ààyè, ó fẹ́ pín wọn, ó fẹ́ sọ wọ́n dọ̀tá ara wọn. Inna shaitana kana lil insani aduwwun mubina, torí pé àṣetọ́ni tẹ́ ń wò ní ọ̀gá àti ògóńgó ọ̀tá ló jẹ́ fún gbogbo ẹ̀yin èèyàn. Ọlọ́run wá ní ìrẹ́ ànábì, bó bá jẹ́ bẹ́ẹ̀, fún àwọn àlìhùmọ̀ rẹ látara ọ̀rọ̀ sísọ kí ṣàìtọ́nù ọmọ bá wọlé sí wọn lá. Àárín yìí ọ̀nà méjì ló wá pín sí, ẹjẹ́ ìyànnà náà. Kí ṣàìtọ́nù ọmọ bá wọlé sí wọn lá láti dá ọ̀tá lẹ̀ láàrin ara wọn. Àfá olóko àfá ọ̀ ní sọ eré bú ọ̀rọ̀ sí mi, kétì mi ó sì gbọ́, kínú mi ó wá dùn sí ọ, kí n wá rí oore tó fẹ́ bọ́ bó fẹ́ tọ́ sí ọ, kí n wá gbà kí n jẹ́ ó tọ́ sí ọ lọ́wọ́. Ìjọba ti sọ̀rọ̀ nílé mi pẹ̀lú rẹ̀ àti dọ̀tá. Ẹlòmíà ní ẹ̀hẹ́n, èmi lọ sọ̀rọ̀ báyìí sí, a sì jọ kò sí inú. Kódà ìmọ̀ fa táwọn èèyàn máa fi lọ sàsíra wọn, wọ́n máa lébù ara wọn látara ọ̀rọ̀ tẹ́lòmíì sọ, wọn a sì rán ẹni tí ó lọ dẹ́mí ẹ̀ lógbòdò, wọn á rán sí i pé bàbá ní ká máa sàṣìyọ́ ọmọ pẹ́, ẹ lọ bá wa gbé kúrò lérí ilẹ̀. Kí ló ṣe wọn ní ẹ̀gbọ́n tó sọ ni la hawla wala quwwata illa billah. Ọ̀nà kanu látara ọ̀rọ̀ téèyàn máa sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn afáyín súnà wọ́n ṣàlàyé fún wa pé bàbá wa ń kà má máa ṣàròyé, má máa sọ̀rọ̀, torí máa sọ̀rọ̀ àfà àlìjànú lè tibẹ̀ kọ́ wọlé sí ọlá ara àwọn ọmọ ṣàìtọ́nù náà ni. Ọba délé rí ibú lọ́ba máa rú yín káàkiri. Inú àgbákò tí ń bẹ́ ń bi ká má sọ ahọ́n wa. Táwa ilal iflas yawmal kiyama, ìmọ̀ ajẹ́ kẹ́yìn ó jò kanlẹ̀ bọ́bá àdìjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama bíi táyà mọ́tò ni. Torí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì pé àwọn sàhábà rẹ̀ jọ ń dá wọn lẹ́kọ̀ọ́. Ó wá ní atadruna al-muflis min ummati, ẹni ó jò kanlẹ̀ tó sọ́ọ̀tì ayé àtàlìkìyàmọ̀ nínú àwọn ìjọ mi. Àwọn sàhábà ń jọ náà lọ́hùn-ún, àwọn wá ń pé ẹni tí ò rí gbá ṣe ni, ẹni tí ọ̀rá wo ṣe ni. Ànábì níbẹ̀ kọ́. Ànábì wa ni ẹ má jẹ́ ń dà yín láàmú. Al-muflisu fina, ń táwọn sàhábẹ́ wí ni pé man la dirham lahu wala mata, ẹni tí ò ráyé, tí ò rówó, tí ò ra mọ́tò, tí ò ṣègbá, tí ò ṣàwo. Ànábì ni ẹgbẹ́nu yín sọ̀hún. Innal muflisa min ummati ya'ti yawmal qiyama bí salatin wa siyamin wa zakatin. Ànábì ní ẹni tí ó ṣe rí ibú ayé àti àlìkìyàmà, tọ́rọ̀ rẹ̀ yíwọ́ níwájú Ọlọ́run bá díjọ́ gbẹ̀ndẹ̀ àlìkìyàmà, òun náà lẹni tó jẹ́ pé ńgbà tó déwájú Ọlọ́run, ayẹ ìrun rẹ̀ wò, ìrun rẹ̀ pé, àwẹ̀ rẹ̀ ayẹ̀ wò, òun náà pé, sàká rẹ̀ ọyọ́ ó pé, wàyáàtì kọ̀díṣàtàmà hàdà, wọ́n wá fẹ́ gbéwèé àlìjẹ́nà lé lọ́wọ́. Àwọn tó bú kálukú wọn ń yọ jáde pé ìrẹ́ Ọlọ́run má ti jọ́ lálìjẹ́nà o, kifuhum innahum mas'ulun.
Ọlẹ́jọ́ tí ó jẹ́ níwájú mi ná kó tó di pé ọyọ̀ọ̀dá rẹ̀. Wàyà àti kọ̀díṣàtà máa hà dà, eléyìí ọ̀wà pé ó bú mi láyé, ó sọ̀rọ̀ tí ọ̀dà sí mi láyé. Wàkọ́dàfà hàdà, ó ti purọ́ tí òye ṣe tèmi mọ́ mi láyé. Wà á kalẹ̀ mọ́ la hàdà, ẹ̀tọ́ tèmi, owó mi, dúkìá mi, ó ti jẹ́ pọ̀ mọ́ tiẹ̀ láyé. Wàsáfà kàdámà hàdà, ẹ̀jẹ̀ ẹni tí ó ṣẹ̀ ó ti dàálẹ̀ láyé. Ànábì ní bọ̀rọ̀ bá wá rí bẹ́ẹ̀. Wàdọ́rọ̀bà hàdà, ó ti lu eléyìí ńgbà tí ń bẹ láyé. Ànábì ní ọlọ́wọ́ wà ní tọ̀ ṣé bẹ́ẹ̀ lórí. Ànábì ní wọ́n máa wá mú nínú mini hasanatihi, àwọn ṣe olóore tó ṣe. Ẹni ó bú wọ́n yọ díẹ̀ fún, ẹni ó nà wọ́n yọ díẹ̀ fún, ẹni ó gbà tó bọmọlúàbí rẹ̀ jẹ́ wọ́n yọ díẹ̀ fún. Ànábì ní bíbí dáadáa tó ṣe tí wọ́n bá mú gbogbo ẹ̀tọ́ bá tán tí ó wá sí dáadáa ńlẹ̀ mọ́, wọ́n tún wá máa múnú ẹ̀ṣẹ̀ wọn, wọ́n tún máa dìírù. Fatori hati alayhi, wọ́n wá di gbogbo ẹ̀rú lọ́rùn. Thumma turiha fin nar, yóò bá di ẹni tí yóò wọnú ná látara kíni o, látara ẹnu. Bẹ́ẹ̀ àyà kan tá a jà tá a fi ṣe subhana rabbika nísìnyí, ọlọ́ni inna sam'a wal basara wal fuada kullu ulaika kana anhu mas'ula. Àti ntẹ́ wí, àti ntẹ́ fetí gbọ́, àti ntẹ́ wò, ọlọ́ni gbogbo ẹ̀ la béèrè àlàyé kínníkínní lérí ẹ̀ bá gbé di àlìkámọ́ tẹ̀ ẹ́ sì rojọ́ lérí rẹ̀. Bàbá wa jẹ́ bẹ́ẹ̀, àtẹ̀mí àtẹ̀yìn náà, ẹ dákun, ẹ jẹ́ á ṣọ́ ahọ́n wa. Bá a bá bú mùsùlùmí ẹgbẹ́ wa, ẹ má jẹ́ Abú ẹni tí èsè mùsùlùmí, torí bá ọba bú yóò wá bú ẹ̀sìn tiẹ̀ náà, yóò sì bú gbogbo ẹ̀yin tẹ̀ ń bẹ́nu ẹ̀sìn. Ọ wàá dọmọ gbóngbó tí kó òsè, tí kó ètò ọ̀dọ́mọ òsè tí kó gbóngbó báyẹn, ká má bàa jẹ́ bẹ́ẹ̀. Àtẹ̀yìn àtàwa náà, Ọlọ́run mọ́sà kọ́ wa máa ṣe o. Ọ̀làlá haúlà wàlà quwwata illa billah. Ẹ jẹ́ á ṣọ́ ahọ́n wa o, ẹ jẹ́ á mọ̀ tá a fi wí o. Ọlọ́run níjà sì wí, àní sì sọ. Bàbá ń rọ́jú gbọ́ wá sí i, kàsì rọ́jú lò wá sí i. Bàbá ń rọ́jú gbọ́ wá sí i, kàsì máa rọ́jú lò wá sí i. Èèyàn mẹ́ta ní ń gbọ́ wá sí i. Àwọn kan wọ́n fẹ́ gbọ́ wá sí i, àwọn kan wọ́n fẹ́ wò wá sí o, àwọn kan wọ́n fẹ́ tako wá sí i. Bàbá ń rọ́jú gbọ́ wá sí i, kàsì máa rọ́jú lò wá sí i. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Wa akhiru da'wana anil hamdulillahi rabbil alamin. Wassalamu alaikum wa rahmatullah wa barakatuhu.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.